Ṣé ẹ gbọ́ Yorùbá dáadáa?
You can understand Yorùbá.
Ṣé ẹ lè sọ dáadáa? This is ₦5,000. Ẹ káàbọ̀ sí Yorùbá Nígboro, Yorùbá Nígboro lẹ́tọ̀. Adébùkún Orílẹ̀-èdè mi lórúkọ púpọ̀ lórúkọ tèmi. Èmi ní à, èmi ní ò, èmi ní à, à, òun náà kọ́ Ọlọ́run ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò ní bá wọn sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Adédèké má ṣe, Adédàbọ̀ sábà wọn lọ́wọ́ sí. Èmi gangan lágòókò lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ gbọ́n màá yà jápa. Mélòó lára mi yíyọ tẹkùn tó jẹ kọ́. Ọ̀jà mọ̀sá báyìí là á máa kíkanjú, akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá. Ó rán ní gbógun lọ, àtèmi àtẹ̀yìn láṣẹ Elédùmarè. Àní gbógun ayé lọ, ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àdúrà mi. Lórí ètò tòní, mo ní àlejò kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ nínú ọgbà tí mo wà yìí. Ẹ má mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Kọ́yìnsọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ sí.
Orúkọ mi ni Kọ́yìnsọ́lá.
Ó dáa. Omidan Kọ́yìnsọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. 5,000 ló wà lọ́wọ́ yín. Ìbéèrè márùn-ún péré ni mo fẹ́ bi yín ní èdè Yorùbá. Ìbéèrè kọ̀ọ̀kan fún ó dúró fún ₦1,000. Ó túmọ̀ sí wípé tí ẹ bá ti ṣe ìbéèrè kan, ẹ máa dá 1,000 padà fún mi. Tá a bá parí, oye tó bá ti kù lọ́wọ́ yín títí yín ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé èdè Gẹ̀ẹ́sì èèwọ̀ ni lórí ètò yìí. Èdè Gẹ̀ẹ́sì kan tí ẹ bá ti sọ, ₦500 ní ₦500 ni a máa yọ kúrò nínú owó ọwọ́ yín. Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán?
Mo ti ṣe tán.
Ṣáyà yín ò já ṣá?
Àyà mi ò já.
Ẹ má mi kàn, kò le rárá. Ìpínlẹ̀ ibo lẹ ti wá?
Mo wá láti Ondo State.
Ó dáa, ₦500 ti kúrò nínú owó yín nítorí pé ẹ ti dárúkọ state tó jẹ́ èdè Gẹ̀ẹ́sì. Ẹ dì mú báyẹn. 500 ti kúrò nínú owó yín. Mo ní ìpínlẹ̀ wo lẹ ti wá? Ẹ kàn máa sọ pé ẹ wá láti ìpínlẹ̀ Ondo. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ ti jẹ wá ní ₦500. Inú mi dùn láti ní yín ní orí ètò lọ́sàn-án tòní. Abala méjì ni nǹkan tí a fẹ́ ṣe ìdánilórí. Abala kìíní ni àṣà, abala kejì ni èdè. Abala kìíní yẹn ni a pè ní ṣó màṣà. Ìbéèrè mẹ́ta lẹ máa mú ní abala yìí. Ní àárín nínú ìbéèrè kìíní sí ìbéèrè kẹwàá, ẹ ní àǹfààní láti mú èyí tó bá wù yín. Ìbéèrè mẹ́ta lẹ fẹ́ dáhùn ní abala àṣà. Then ní abala ṣó gbédè, ìbéèrè méjì, gbogbo ẹ̀ lápapọ̀ jẹ́ mélòó? Ó jẹ́ márùn-ún. Ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé àṣà ni àbí èdè?
Èdè.
Ok. Abala ṣó gbédè, ẹ ní ìbéèrè, ẹ ní àǹfààní láti mú ìbéèrè láti ìbéèrè kìíní sí ìbéèrè kẹwàá. Ẹ mú ìbéèrè tí ó wù yín.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì. Ìbéèrè kejì lọ báyìí pé ẹranko wo ni ó ń jẹ́ àjànàkú? Ẹranko wo ni à ń pè ní àjànàkú? Ó dáa, mo fún yín ní àáyá ìṣẹ́jú 5, 5 seconds. Tí ẹ bá ti.
Mi ò mọ̀ bí màá ṣe sọ Yorùbá.
Ó ní orúkọ míì ní Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé bó tilẹ̀ wù kẹ́ ẹ mọ èdè Gẹ̀ẹ́sì rẹ̀, ó ní orúkọ míì ní Yorùbá. Orúkọ míì yẹn ni mo fẹ́ kẹ́ ẹ sọ lórí ètò àjànàkú. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. Ó ti rebete, ẹ bá mú 1,000. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ní o, omidan. Ah, ó dáa. Inú mi ò dùn láti gbowó lọ́wọ́ yẹn kan tí mò ń rẹ́rìn-ín ní ìgbọ̀n kò sí ní ta fẹ́ ṣe sí i. Ó yá, ẹ mú ìbéèrè kejì ká ṣe pápápá.
Kẹwàá.
Ìbéèrè kẹwàá ìyẹn ò le rárá. Ó ní parí òwe yìí. Ìbéèrè kẹwàá ní parí òwe yìí. Labalábá tó dùgbò lu ẹ̀gún.
Mi mọ̀.
Ẹ tẹ́ ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Mi mọ̀.
Ẹ mọ̀ rárá.
Rárá.
Ó dáa. Labalábá tó dìgbò lu ẹ̀gún, aṣọ rẹ̀ á ya. Labalábá tó dìgbò lu ẹ̀gún. Ṣé bẹ́ẹ̀ mọ̀ tó ń jẹ́ labalábá?
Mo mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ kí ló ń jẹ́ labalábá? Kí ló ń jẹ́ labalábá?
Mo fẹ́ sọ òyìnbó.
Ẹ rẹ sẹ́yìn ìbò, ṣé àwọn ẹni sọ̀rọ̀ mọ́ lórí ètò ni?
Màá sọ̀rọ̀.
Ó dáa. Ẹ sì ìfẹ́ tí mo nǹkan tó ń jẹ́ labalábá. Labalábá tó bá dìgbò lu ẹ̀gún túmọ̀ sí pé labalábá tó bá kọlu ẹ̀gún, ẹ mọ̀ pé ìyẹ́ wọn fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni yóò ya. A ti parí abala ṣó gbédè nìyẹn. Ó kù abala ṣó màṣà. Ìbéèrè mẹ́ta náà lẹ ní àǹfààní láti mú. Ẹ gbà béèrè tí mo béèrè tán sìn. Ẹ máa mẹ́gbẹ̀rún kan. Ẹ máa mẹ́gbẹ̀rún kan. Tẹ bá ṣe dáadáa, èyí tó kù Tẹ́ bá ẹ ra ẹlẹ́rìndòdò tútù nínú ẹ̀, ẹ lè fi sebẹ̀ gan tẹ́ máa fi jẹun, tẹ́ máa fi jẹun fún bí ọ̀sẹ̀ 2. Àbí mo parọ́?
Kò lè tó.
Oye tó kù yìí kò lè fi ṣọbẹ̀ ọ̀sẹ̀ 2.
Rárá.
Kò lè tó bẹ̀. 3,000 kò lè sebẹ̀ fún ọ̀sẹ̀ 2. Ó dáa, tẹ́ bá sọ bẹ́ẹ̀, mi mọ tẹ́ máa ń jẹ ọ̀bọ̀ tó ní bá a ṣe máa ń ṣe lọ́yọ̀ọ́ tiwa. Ó yá, mú ìbéèrè. Ìbéèrè kìíní sí ìbéèrè kẹwàá, ẹ ní àǹfààní láti mú tó bá wù.
Ìbéèrè kìíní.
Ìbéèrè kìíní. Ah, ẹ̀mí mímọ́ o. Ó dáa. Ìbéèrè kìíní sọ pé àáró jẹ́ ọ̀kan lára ọ̀nà tí à ń gbà ran ara wa lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé Yorùbá fẹ́ràn láti máa ran ara wọn lọ́wọ́? Nílẹ̀ Yorùbá máa ń ran ara wa lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀n, ọmọ Oǹdó ni mí. So àáró yìí ó jẹ́ ọ̀nà kan tá a máa ń gbà fi ran ara wọn lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ìbéèrè mi wá lọ báyìí pé kí ni ìyàtọ̀ láàárín àáró àti ọ̀wẹ̀? Ọ̀wẹ̀ náà ara àṣà ìranilọ́wọ́ ni, ara ọ̀nà kan tá a fi ń ran ara wa lọ́wọ́ ni. Kí ni ìyàtọ̀ láàárín àáró àti ọ̀wẹ̀? Ṣé kí n ràn yín lọ́wọ́ díẹ̀?
Ẹ ràn mí lọ́wọ́ díẹ̀.
Torí ó dàbí pé kó má lọ dàbí bóyá mo kàn dájú jálẹ̀ ètò. Wọ́n máa ń pa òwe kan wípé à ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó mà ti ní àáró nú. Ṣé ẹ ti gbọ́ òwe yẹn rí?